Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى، فيا فوز من صلى عليك من الوراء،
Ló dé wọ́n ní mo ṣètò Ọlọ́run.
صلاة يعم الكون منك سناها.
Èyí ṣètò Ọlọ́run ẹ̀ ń sùn, oorun ìyá ni ń sùn. Ẹ máa sùn, ìjọba tó dà lójú wọn. Bàbá níjọba wà ní sàlájà yìí ṣé Yorùbá àbí?
إنما الدنيا بلاء،
Ṣàpé láàrin ẹlẹ́fẹ́ kọ́lé kí bàbá tí ń sọ̀rọ̀ ọjọ́ náà nì. Bàbá mọ́kà máa ń sọ̀rọ̀ pé ẹjẹ́ ayọ̀rí kìíní ẹ̀ka tó kú àwọn tí bọ̀ kan mọ́ sí pèlè a.
ليس في الدنيا ثبوت، إنما الدنيا كبيت نسجته العنكبوت،
Láàrin wọn wà ní ìtòjú owó kalẹ̀ ẹjọ́ náà yóò ṣe gbọ́ owó tó lóko mo sọ fún yín lánàá ló sọ ìtàlá wa pa lónìí o. Ṣé o tó wúlò láyé jọ wúlò fún wa
حركات سوف تفنى
tí wọn ò dáhùn àmọ́ láàrin wa èmi náà mo sọ wá sí báyẹn bó lọ wí.
ثم يتلو خفوت، كل من كان عليها عن قريب سيموت، ولقد يكفيك منها أيها الطالب قوت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على روحي سيدنا محمد
صلى الله عليه وسلم
في الأرواح، صل وسلم على جسده في الأجساد، صل وسلم وبارك على قبره في القبور. اللهم بلغ روح سيدنا محمد
الله عليه وسلم.
تحية والسلامة، صلاة ترضيك ترضيه وترضى بها عنا يا رب العالمين. آمين. نعم.
فداء لرسول الله أمي وإخوتي
Kábíyèsí.
وعمي وخالي ثم نفسي وماليا.
Kábíyèsí.
ألا يا رسول الله كنت رجاءنا وكنت بنا برا ولم تك جافيا، وكنت رحيما هاديا ومعلما ليبكي عليك اليوم من كان باكيا.
Kábíyèsí. Doctor.
ولو كان رب الناس كان أن رب الناس أبقى نبينا سعدنا، ولكن أمره كان ماضيا.
Sa'idna.
لأمرك ما أبكي لخل فقدته، ولكن لهرجي بعده كان آتيا.
Bẹ́ẹ̀ni. Orin tí àáfà ń kọ yìí, njọ́ tí ànábì kú ni wọ́n kọ.
لأمرك ما أبكي لخل فقدته،
Njọ́ tí ànábì kú. Ó wá ń di lórí mú kí ọ̀ ní ìmánì ni. Ànábì kú lọ ń jẹra mọ́lẹ̀. Ó lọ rán tí ò gbọ́n.
لأمرك ما أبكي لخل فقدته.
Ó ní kí isa ànábì tí ń rí mọ́ ní pa mí lẹ́kùn. Ẹ yòǹbó rẹ jèrè.
ولكن
Oníṣègbè kan ti wá wájú rẹ tí wọ́n lọ. Láwọn ànábì Ọlọ́run ńláńlá táwọn náà lọ. Ó ní kì í ṣe kábíyèsí. Ó ní kì í ṣànábì ní pa mí lẹ́kùn.
ولكن لهرج بعده كان آتيا.
Ó ní bó ṣe kú kalẹ̀ tẹ́ ń wò yìí, ogun ó ṣẹlẹ̀. Gbogbo àwọn tí ànábì kápá tí ò tí wọn lè wàkiwà, tó bá lọ tán wọn ó ṣèfẹ́ ẹnu ara wọn, àṣírí àwọn èèyàn ó tú.
ولكن
Bẹ́ẹ̀ yẹn ńlá bá kú tá a bá ń sunkún, ẹ mọ yẹn tó ṣe pé báṣìírí wọn bá tiẹ̀ bò yóò kọ́kọ́ túná báyìí látara ẹni tó kú yìí.
الله
N tó dì mẹ́ni kọ̀ọ̀kan kọjá bẹ́ẹ̀ ṣe ń wò ó.
لأمرك ما أبكي لخل فقدته.
Bàbá wọn lọ́fà, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní ọdún tẹ́ ẹ lọ sí India. Baálé ilé àná ló wà ń bẹ̀, Ọlọ́run bá kẹ́ bá gẹ̀.
Àmín.
Àbí ti jẹ́ tánu àbí.
Bẹ́ẹ̀ jẹta.
Mo wá dé palace níjọ́ yẹn, ó ní imam, ó lọ rí bá ti di rádaràda. Ó lẹ́ni tí fún wa jẹ ni ò sí nílé o. Ó ní bí ó sì fún wa, àwọn tí wọ́n wá kí wọ́n bùn wa lówó. Torí àwa náà ti dúró gangan gan, ààrẹ ni wá kí a mọ́, kò sí nílé àrùn jẹjẹ mọ́. Ẹ dákun, ẹ tó lọ India tí ò tí ì dé lébi tí ń pa àwọn èèyàn kù yìí. Tí ẹ bá lọ tí ò dé mọ́ pàápàá nǹkan.
لأمرك ما أبكي لخل فقدته.
Adúpẹ́ fún Ọlọ́run.
ولكن لهرجي بعده كان آتيا.
Adúpẹ́ fún Ọlọ́run. Ó yẹ kẹ́ ẹ bá commissioner of police wa tí wọ́n lọ bọ́ lọ́hùn, Alhaji wa Abdulkadir Lanre Juma, ẹ jábọ̀ dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ẹ mọ̀ dídí mo fi sọ bẹ́ẹ̀.
Naam.
Ẹlòmíà máa kú lẹ́ẹ̀mẹ̀wàá. My Lord, tó bá kú wọn ni àkútúkún rẹ gbà náà ń kọ́ àkútúkún rẹ. N tó bá báyàn tí yẹn bá rẹni bá kẹ́dùn kò báyàn.
Allah.
Báyìí ò bá báyàn kẹ́dùn, orí ibú ni.
لأمرك ما
Ìgbà tí òkú kí ló wúlò fún?
أبكي لخل فقدته.
Ìdí èyí ló mú kábíyèsí ọlọ́fà. Ló tẹ̀ sọ bẹ́ẹ̀?
Kábíyèsí o.
Àbí ẹja sọ bẹ́ẹ̀?
Kábíyèsí o.
Akíní kan bẹ tí òkú òní á mọ̀ sí. Èèyàn lè kú kọ́lọ̀ ní sùn fún rúnrún ní òkun ọ̀. Èèyàn lè kú kọ́lọ̀ ní jẹun fún ebi ní òpá ọ́. Èèyàn lè kú kọ́lọ̀ ní rẹ́rìn fún nǹkan bá dé ọ̀ àbúrò rẹ̀ pé wọn ò máa ń pa. Gbogbo ohun tá a wí, Ọlọ́run ti kọ́ sínú ayé wa ni.
ولكن لهرج بعده كان آتيا.
Bàbá ọlọ́fà ń bọ̀. Gbàrà tó ṣẹlẹ̀, bàbá ní imam, ọjọ́ báyìí lèmi fẹ́ lọ ṣe fìdáhù tèmi fún un. Ń sì ń bọ̀ o. Bàbá wa alọ́fà ń bẹ pẹ̀lú wọn, kábíyèsí alọ́fà.
Kábíyèsí o.
Ẹ ní parẹ́.
Àmín.
Bàbá wa Olùsìn, kábíyèsí Olùsìn.
Kábíyèsí o.
Wọ́n wà lórí ìjòkó. Bàbá wa Afàjì láti State of Ọ̀ṣun.
Kábíyèsí o.
Wọ́n wà lọ́fà, àwọn wà pẹ̀lú wa ń bí. Bàbá ọba aláwọ̀, àwọn tí ẹ̀ ti lọ lémọ̀ ẹbí ni wọ́n ń gbé torí wọ́n mọ́ra púpọ̀ náà.
لعمرك ما أبكي لخل فقدته.
Bàbá wa Alátàndá, wọ́n wà lórí ìjòkó.
ولكن لهرج
Bàbá Olú tí ó dé ọ̀fàró.
بعده كان آتيا.
Kábíyèsí.
Bàbá wa wá lóbò àwọn àbí.
ولكن لهرجي
Bàbá wa ọba oníkókó.
آتيا.
Gbogbo tí ń dákọ̀ ọba àlùkò kan ni wọ́n o.
ولو أن رب الناس أبقى نبينا.
Bàbá wa kọ́bọ̀ pẹ̀tìlú Àmọ́dù wa.
سعدنا ولكن أمره كان ماضيا.
Alhaji wa AMS Asiwaju Masiru Sif.
ولو أن رب الناس أبقى نبينا سعدنا ولكن أمره كان ماضيا.
Amali Maka Maka Mani Láfíàgì. Bẹ́ẹ̀ni. Àwọn bá kábíyèsí bọ̀ àti my humble self àti èmi náà fúnra mi.
ولو كان
Lánàá iṣẹ́ ara mi mo wá jẹ́ ní wá sí fúnra mi. Lónìí ọlọ́fà ló mi wá sóde. Kò jọra wọn o.
لو
Bẹ́ẹ̀ni.
كان رب الناس.
Ìyá wa olórí.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá ló ń jẹ Ajírọ́ba ó kú oyè. Àmọ́ àsùntọ́ba kì í ṣẹgbẹ́ Ajírọ́ba.
Allah.
Ńgbà tó jí nìwọ́ rí ẹnìkan ní ẹjọ́ ṣe ogun tó ṣe. Ìyá wa olórí ọlọ́fà bàbá wa yẹ́nyẹ́ wọ́n tún gbé ìyá wa lọ́wọ́ láti ilé.
ولو أن رب الناس أبقى نبينا.
Akíba mọ́kàmá.
سعدنا.
First mọ́kàmá.
سعدنا ولكن أمره كان ماضيا.
Àwọn olólùfẹ́ Aláàjì àgbà náà. Gbàtà wà nílé kéwú láyé first aid group tí bàbá bá wà lẹ́nu géètì báyìí. Àbí ń gbà níbò lọ wí.
سعدنا ولكن أمره كان ماضيا.
Tẹ́ ẹ máa dúró lẹ́yìn Aláàjì àgbà àṣemọ́kàmá ti dúró dẹ̀yìn náà.
الله. لو كانت الدنيا تدوم لأهلها
Mo kí my Lord. Fúnra grand card wa.
لكان رسول الله حيا وباقيا.
Honorable Justice Harun Ìmáàmù agboolé tí bàbá ti wá lọ, ìmáàmù elégédé, akin púpọ̀.
ولكنها تفنى.
Mo wá kí ẹni tó ju gbogbo àwọn àáfàá ló ń bí lónìí. Ó ní ẹ̀jẹ̀ Aláàjì àgbà, ọmọ Aláàjì àgbà náà jókòó.
الله. ولكنها تفنى.
Wọ́n ń wá mi lọ sọ́fà, àwa pàdé bí ẹ ṣe tọ́nù tẹ̀lé mi nù.
ويفنى نعيمها.
Bẹ́ẹ̀ bá rọmọ àáfàá rẹ̀ tí ó pè láàfáà rẹ̀, ayé ò ní pọ́nmọ rẹ̀ náà láàfáà rẹ̀.
الله.
Bó ṣe rí inú ẹ sán ni.
وتبقى
Dókítà wa Musa mo kí ẹ̀yin afá wa.
المعاصي والذنوب كما هي.
Kábíyèsí, èmi ló bí jòkó yìí. Èmi ló bí jòkó yìí.
نعم.
Bẹ́ẹ̀ bá da fìdáwù rẹ̀ àṣẹ̀ǹṣe ni.
الله أكبر.
Gbogbo ayé ò lè ṣetán lẹ́ẹ̀kan náà, kálukú ọmọ tún ṣe tiẹ̀ ṣe tiẹ̀ ṣe tiẹ̀ ṣe tiẹ̀ bó bá ṣe wúlò sí ni.
أرى الإحسان في الأحرار دينا.
Kábíyèsí, ẹ̀yin là á kì í jù. Bẹ́ẹ̀ bá ní kọ́lọ́ ń ṣe ní ẹni tí ó máa ṣoore, Ọlọ́run jẹ́ àṣefẹ́ ẹni tí ó mọ̀. Ìwà yín nítumọ̀ tó pọ̀ o. Lójú ẹ̀ tí wọ́n ń bẹ láyé báyìí pé tá a bá kú tán àṣà tó máa tóbi. Ẹ lọ ronú gìrìgìrì olú ayé ń tẹ́ ẹ bá ṣe láyé ó sọ.
أرى الإحسان.
Ẹ tún wá ní ká tún wá dá àdúrà sí. Àti síjọ Friday, bàbá ní ká bírèkì àdúrà tá à ń ṣe. Pé nísìnyí ẹ máa ṣe fìdáwò rẹ̀ lójú ẹsẹ̀, á sì ń ṣe lójú ẹsẹ̀ báyìí náà.
أرى الإحسان في الأحرار دينا.
Bàbá mi ọlọ́fà, níbi tí Alhaji Láàrin ń gbé ní ọkàn yín lẹ fọ́ jáde. Bí nǹkan ò bá ṣẹlẹ̀, àyìnbó bí yẹn ṣe tó lọ́wọ́ ẹni.
وعند النضل ما أنقصتا وذما.
Kábíyèsí, my Lord, bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tí Ó jọmọlúàbí. Gbèsè ní ká ṣe dáadáa sí i, yóò wọ́n náà bí ó ṣe san padà.
Akramakumullah.
Kábíyèsí, èmi náà ti wá sanjọ́ tèmi lánàá. Torí tá a bá san, Ọlọ́run ó béèrè.
Allah. Ara al-ihsana fi al-ahrari dayna.
Dáadáa ṣíṣe lọ́dọ̀ ọmọlúàbí èèyàn gbèsè ni.
Allah. Wa inda an-nawli manqasatan wa dhamma.
Prof. Bàbá Mo kẹ́yìn kàrìnkàrìn.
Wa inda an-nawli manqasatan wa dhamma.
Àmọ́ lọ́dọ̀ àwọn èèyàn yẹ̀yẹ́, bọ́ọ̀sì lè wò ó sí oore tó kò lè mọ yìí ẹ̀.
Allahu akbar. Allah.
Ọ̀rọ̀ tí ò ní jágùn.
Ayakumullah. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Mo kí bàbá wa Emir. Ó kù sí ewu méjì.
شيخ شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Ó kẹyọ kan. Mo kí bàbá ìmáàmù àgbà. Mo kí lé bàbá wa Aláàjì àgbà. Mo kí sẹ́ wọn lára kí lè Sheikh Adam Akágbàjì àti gbogbo àwọn àfáà tí ń bẹ tá a tó ká níwọ̀n yìí sàfáà dandan kọ́ ni kọ́ kí lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta kó tó dé èèyàn láyé. Ọlọ́run ti kára àbí tó kálukú ti kéje tó fi dè èèyàn. Ẹlòmíì lọ kéje ńlẹ̀ Tápà, ẹlòmíì lọ kéje wá ńlẹ̀ Haúsá, ẹlòmíì kéje láti Ghana. Wọ́n sì dé àfáà náà ni wọ́n ń jẹ́. Ṣùgbọ́n àtọ́lọ́run bá ti pè lẹ́niwájú, ẹja pè lẹ́niwájú.
إن الذين هم من خشية ربهم مشفقون.
Ọlọ́run fẹ́ júwe àti wà lìjẹ́ náà ibi tí mò ń bá a bọ̀ lánàá nù tọ́jọ́ fi lọ yá wa ládélẹ̀ nísìn.
إن الذين هم من خشية ربهم مشفقون.
Ọlọ́run tó ń wọ́n yọ́nú sí my Lord. Àwọn làwọn tó ṣe pé ìjayà Ọlọ́run ẹ gbéṣẹ́ mi. Nǹkan mẹ́ta náà ní ká bẹ̀rù jù lára Ọlọ́run tó lè fi kàn án. Àkọ́kọ́ bẹ́ẹ̀, àlùfákìrù. Tó o bá tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó lè taari òṣìṣẹ́ ọ. Tó àmì. Kọ́lé bá bẹ̀rù Ọlọ́run, yóò àwọn tó ga bí rẹ yóò aṣọ ọdọ lórí ibú. Wọ́n máa tara wọn rí àwòrán lọ pé yéé ẹ̀wò lágbájáde àjọ máa tákà mọ́tò. Ó mọ̀ ní fẹsẹ̀ rìn káyìí. Ṣé n tó ṣe òní ṣe èmi náà?
إن الذين هم من خشية ربهم مشفقون.
Ajíkòbí. Kábíyèsí. Ọlọ́run máa fi òṣì ní máa fi ń chẹ́ẹ̀kì wa ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ń lówó lọ tí lè bá dagun pàápàá, èyí ó pèrè lọ́lọ́run. Ọlọ́run á fi òṣì chẹ́ẹ̀kì ẹ̀. Yóò ní mọ́tò bíi méjìlá, yóò á takú méjì. Yóò abẹ́rẹ́ náà fìlà gbà náà. Ọlọ́run gbé mi ga padà. Tó bá ga padà yóò mọ̀ pé òun ti tòṣì rí. Yóò ṣe jẹ́jẹ́.
والذين هم بآيات ربهم يؤمنون.
Èyí tí a ti wà ń pò níbi tẹ̀ sí bẹ̀ mọ́, kì í ṣe pé Ọlọ́run kọ̀ yín. Ọlọ́run fẹ́ kẹ́ tún wo ọlá yín lọ́wọ́lọ́wọ́ díẹ̀ tó bá dá padà kẹ́ lè jòkó jẹ́ ni.
Allah.
Bí nǹkan bá dùn lọ gìràgìrà, èyí ó sọ̀rọ̀ ẹ̀dọ́ náà. Ṣé kò bẹ́ẹ̀ mi náà sọ̀rọ̀ ni? Tí wọ́n ti mọ́ síláṣí mọ́ mi lórí ní oṣù mẹ́jọ tí n kọjá mẹ́ tí n sì gbọ́dọ̀ wọ bẹ̀. Ẹ̀yin ìjọba jọ́nà lẹ́jọ́kọ́ yìí tá a tó ká wọ bẹ̀. Bẹ́ẹ̀ wọ bẹ̀ mọ́ dàlá ní òkú sí. Ṣé lọ́lọ́wọ́ wàá dá padà fún mi ní wàá ní gbọ́n nísìn lémi tí mo ti wọ láàmì lọ́ọ̀kan rí tí ń rí bẹ́ẹ̀ dé.
والذين هم بآيات ربهم يؤمنون.
Kábíyèsí. Ọlọ́run máa fi òsì òsì kẹ́yìn ó ní kó má ní má.
Allah.
Ọlọ́run máa ṣe ni.
Pé tí n bá jẹ́ kó máa dán lọ, ọ́ ní òsírù rẹ̀ jẹ́ ń yí ọmọlẹ̀ díẹ̀. Ìwọ tẹ́ran ọdún máa pé 1 million lágbàlá rẹ̀ kó tó máa dá apá ẹran jọ fún ọ.
والذين هم بآيات ربهم يؤمنون.
Àkọ́kọ́ nìyẹn. Jàmá, ṣé mo lè wí kejì? Alimarod bàbá maka mọ́ àmín àmín àmín. Ẹlẹ́ẹ̀kejì làárẹ̀. Ọlọ́run máa fi àárẹ̀ kéèyàn fi mọ̀ wọn ara rẹ̀. Ẹ tó lè fi eyín fọ́ àpáta kábíyèsí tó bá rẹ̀ ẹ wàá máa nù ní ẹ̀kọ́, yóò wá máa dà padà. Wọn ní àbọ̀ ọ̀dá ẹ̀ tí a dà nígbà tí rí láàárọ̀ yìí náà nù. Àárẹ̀ àárọ̀ sálẹ̀ yóò ti dìdàkudà. Bá rẹ̀ bá mú yẹn wákàtí kan dáadáa tí bá ń yàgbẹ́ tí ò dúró yóò sì fún sòrò nísìn, ojú rẹ̀ ó sì jìn pé àà láàárọ̀ náà ni ò lè dárìn mọ́ yìí. Àṣé Ọlọ́run máa mú àárẹ̀ wá ká lè mọ̀ wọn ara wa ni. Kì í rẹ̀ mí kì í rẹ̀ mí ọ̀ ń yọ̀ ni. Njọ́tọ́lọ́ àkàndùn lásán tó bá mú yàn téèyàn bá sọ́ra yóò di kèfèrí yóò sì wí.
إن الذين هم من خشية ربهم مشفقون والذين هم بآيات ربهم يؤمنون.
Ẹlẹ́ẹ̀kẹta tó lọ fi jù á lọ almaut bàbá oníkú. Ẹ wo bí tọ́lọ̀ ti dán a wò lára ọ̀gá láńre sí ọdún tí ìyá wọn gbà lọ́wọ́ rẹ kó tó bí ẹ sóò ní ẹ fi kú síra wọn. Àbí ìyá rẹ tiẹ̀ wá yára bí oṣù àtọmọ 20 ọdún, ìyá wa kú oṣù pẹ́pẹ́pẹ́ oṣù 3 sọ́sù 3 nìyá wọn wà tó ebi ẹ. Ẹ wo bí wọ́n ṣe pẹ́ kó tó wáyé, ẹ wo bí wọ́n ṣe yára kú tẹ̀lé ìyá wọn.
والذين هم بآيات ربهم يؤمنون.
Gbogbo tọ́lọ̀ ń ṣe yìí ò wá fi anfusikum afala tubsirun. Ọlọ́run fẹ́ ká ronú kó lè kàn wá ní o. Wọ́n tán pé ètí mọ́ mi bá lọ, ń fẹ́ lò tó 50 lẹ́yìn rẹ̀, ọ lè kú lọ́sẹ̀ tó tẹ̀lé. Bọ́lá bá ṣàánú ìyá rẹ̀ tí ò fẹ́ kó ya wèrè, tí ò ní kó kú lójú ayé rẹ̀.
والذين هم
Ọlọ́run mọ̀ mọ̀ ṣerú ẹ̀ tẹ̀wọ́n pé Ọlọ́run o yóò lè sà mísílímù yushka. Ẹ máa ké kò sí ìlú mi tẹ́ tún lè pè mọ́, mo ṣe tí mo ṣe nù láùbàlì kò sí tó kàn mí.
والذين هم
Àwa kábíyèsí àwa la ní ká ọ̀tí èèyàn tán ká pè é jọ́ kejì n fẹ́ bú ọ lánàá má bínú mo fọlọ́ ń bẹ̀ ọ́. Ọlọ́run ò ní bẹ̀ á o, kò sí sọ́ọ̀rì rí o, ń tún bá a lọ ni o. Ìwọ ni ọmọ láfìrà o, ọ̀rọ̀ kọjá pọ́n ló fọ́ ọ̀rọ̀ mi lórí tó bá pa mí lẹ́kún o, yóò tún máa pa ọ́ lọ ni o, àfi kọ́ ya abẹ́ kó má pa ọ́ ní mímọ́ ni o.
والذين هم بآيات ربهم يؤمنون.
Ẹ sì pé Allahu Akbar o.
الله أكبر.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa, ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
والذين هم
Kábíyèsí kápẹ́ lọ́nà máa ṣe sọ́ọ̀rì ni njọ́ tó pọ̀ mọ́ ànábì níjọ́ ọdún tí ò gbọ́kànlé nǹkan míì tó pa níjọ́ ọdún, ó wà tún ké fasálì lọ́kìrún.
صلى الله عليه وسلم
Kí ló ń ṣe ẹ́? Kí la fi ṣe ọ́ tó wà tó kábàrà tó ń kábàrà lọ, àbí fi mí kún fún ọ ni.
والذين هم برب
Kódà one har ọ̀ tó kọ́ tó máa gun ẹran tó pẹ́rẹ́ tọ́ba ni mo pọ̀ mọ́ ẹ̀rẹ́ ọdún lọ sọdún oníjọ́ sí ọdún mọ́láyé rẹ̀. Torí pé kí ni àtọ́yìn náà kàníkà ó sàrà àti fún ọ ní tí ò lè parẹ́.
الله
Mo gbó ọkọ rẹ sẹ́gbẹ̀ẹ́ ọkọ mi, ìwọ lọ wá kàn mo sí ọ lásìwájú kí lọ tó fẹ́ ṣé níjà ọjẹ pàápàá ni.
الله والذين هم بربهم لا يشركون.
Kẹ́tọ́ dá Ọlọ́run lẹ́bi ẹ wo mi tó ti dùn yín nínú ọ̀ìdẹ̀ yìí, ẹ dákun gbogbo àgbàlá yìí láàrin náà mà lónìí bàbá ẹlòmíì ò ní kùkù. Wọ́n máa ní ìran mẹ́ta ẹ tó sì Ọlọ́run wọn sì ní 15 àmọ́ tòsí 50 àmọ́ tòsí.
Màkàmà tí ọ̀gá ọlọ́pàá láre tó fi lọ bọ́ lọ́wọ́ mélòó ni ó rà pálá débẹ̀ o. Ẹ má jà omi tọ́lọ̀ bá ti kanra máa ibi tó ti tẹ́lẹ̀ fún anẹjà wò kò bá a sàdé pò ní já wa jẹ yóò mọ bù á jẹ náà ni.
Walladhina hum Birabbihim la yushrikun.
Wọn ò tẹ̀lé mọ́ o. Rárá rárá, ohun tí ìtútò kè ohun tí ìtútò.
Walladhina hum biayati rabbihim yu'minuna.
Ọlọ́run náà tún ṣe pé àwọn àmì ohun tó ń gbé kalẹ̀ wọ́n ń gbàgbọ́ kò dìgbà tó bá ń wo sánmọ̀ àmì Ọlọ́run bẹ láàrin wa. Ẹni bíi kíni ẹni tí wọ́n jọ bí yín ságboolé òun ṣe ń sun títì tí wọ́n ń sun náà lé. Àmì Ọlọ́run kan ní bọ̀dá rẹ tó ya wèrè. Àwọn ẹ̀gbọ́n rẹ tí wọ́n ń tọrọ owó tó ń ti géètì mọ́ wọn àmì Ọlọ́run kan ní ṣèbọ́kọ̀ ìyá rẹ ni ẹ kò ṣe dá fáwọn. Bọ́lá ń bá kẹ́yìn láti kéke á ní Ọlọ́run ló dé àsìkò rẹ̀ ni sí kò wá gbọ́dọ̀ kú kékeré ni sásìkò rẹ̀ náà kò kú ni. Ìwọ tọ́lọ́run bá ti kẹ́ níbí kò fi Ọlọ́run lọ́wọ́ láti pa ọ́ torí àánú kan ló fi kẹ́ ọ tó bá ní ọmọ àbọ̀ àsìkò rẹ̀ tó nù.
Walladhina hum biayati rabbihim yu'minuna.
Ẹ tẹ̀lé mi mọ́ o. Lára àmì Ọlọ́run kan, lára àmì Ọlọ́run tó yẹ ká tún máa wò, àwọn tó mú aré títì rí kábíyèsí Ọlọ́run kàkà kún bẹ́yẹ kó n kẹlẹ́ mọ́ fi ṣeré.
Walladhina hum biayati rabbihim yu'minun.
Kábíyèsí àwọn tó mú aré títì, my lord, kí ló dé tí a tó ń tọrọ owó oúnjẹ lọ́wọ́ wa? Gbogbo yín tẹ wà níbí tẹ ti di ibú owó, bọ̀dá rẹ wá fẹ́ pẹran ọdún wa ní dákun sọ gbàgbé mi, ẹ tó ti nà ọ́ rí pọ̀ mọ́ ABC kò sí lówó kù ọ́, ẹ tó ti bùn ọ ní ṣòkòtò àlòkù rí, ìwọ́dọ̀ tó wá ń sanwó lé rẹ́ǹtì ẹ̀ nísìn. Sọ fún mi sáàmì kankan bọ̀dá rẹ tó gbọ́n ju ọ lọ kò sí lówó ju ọ lọ. Síbẹ̀ kan lẹ́jọ́ kàwé tẹ́ẹ̀jọ́ máa ń pa kóńkó bí káàkiri àdúgbò tẹ́ẹ̀jọ́ lọ skul, ó wá fẹ́ kí wa ní ṣé mo lè rí yín kí ni lo ẹ́ fún lára rẹ̀ ọ̀làpọ̀ olówó jùlọ ni. Síbẹ̀ jọ ṣe kékèké òsì ló àrẹ́sì ẹ̀ ó mẹ̀tọ́ àmọ́ sì òjì ó lè ṣe sọ́ọ̀sàgbà rẹ̀ ni. Àwọn táwa ní sáfù wájú lónìí tẹ́ ń lẹ́kọ̀ọ́ bá gà wá kí la ṣe fọ́lọ̀ àyẹn náà fìlà tán tá a bá láyé ó kéwù kó sí àbáyé ni. Wọn ò dá mi lóhùn mọ́ o.
Walladhina hum
Ó yẹ ká máa ro àmì Ọlọ́run tó wà láàrin wa. Bàbá ò máa lagi, ìyá ò máa ṣe àgbàfọ̀, wọ́n sì bí pòfẹ́sọ̀ bó ló ti gbọ́ pọlọ tiẹ̀ wá, bàbá rẹ̀ ò kàwé, ìyá rẹ̀ ò kárí. Ọlọ́run tó wá yọ alààyè lára òkú, ó lè yọ òkú lára alààyè. Bàbá ò gbárí yóò gbárùn, wọ́n wàá bí ọmọ màálù sí dìdìrín, wọ́n bí ọmọ ìyá, wọ́n ní kò jọ̀yà kò jọ bàbá, torí pé olówó tí bàbá rẹ̀ ò ní tíyà rẹ̀ ò ní kò jọ̀yà àti bàbá rẹ̀ tó bá jọ òsì ló yẹ kó ta.
Walladhina hum biayati rabbihim yu'minuna.
Tọ́ba ni Ọlọ́run jọmọ wọ́n ju olùsí onísàmì tọmọ rẹ báyìí ló jọ wọ́n sí àgbákò kí wọ́n pè. Ó dáa o, ẹnìkan ọ̀gbọ́n ẹ lọ́mọ àlè ni ọmọ olùsí tó lówó sọmọ àlè ló náà èsì tí òjò bàbá rẹ olùsí kó jọ wọn fòsì jowó ara wọn. Yukhrijul hayya minal mayyit wa yukhrijul mayyita minal hayy wa yarzuqu man yasha bighayri hisab.
يخرج الميت من الحي من يشاء بغير حساب. حياكم الله. والذين هم بربهم لا يشركون.
Kàkàkà ọjọ́ mi. Ọlọ́lá tí ó tún wà lìjẹ́ náà àwọn làwọn tí wọ́n yé pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Bàbá ayé sókùkù àyàn ti wá owó débi tí wọ́n ti kọlu Ọlọ́run.
الله
Ìbá má rí bẹ́ẹ̀ kẹ́yìn sì máa jẹrin èèyàn. Wọ́n fi èèyàn sí àṣejẹ, wọ́n sì ń jẹ èèyàn èèyàn yóò tún wá jẹ báyìí ọwọ́ èèyàn lẹ́nu kò fi ṣe abọ́, wọ́n lọ gé ọwọ́ òkú. Àwọn àní kó àṣejẹ sọ́wọ́ òkú. Ẹ dẹ́kun bo ní ń lọ tayọnú sàárè.
Bàbá kásìkú tẹ́kẹ̀ kó tó lọ́ máa bá a lò pọ̀. Bó là ń lọ ẹ dákun. Òpin ìrìn àjò ni bàbá Láńre ti dé. Níjọ́ tí ń wá okùn ká okùn kan méjì, mo fẹ́ di inspector, Ọlọ́run ò pa. Ó rún mọ́ rún mọ́ kirikiri alágbọ̀n, ó lọ káàkiri ayé, Ọlọ́run ní ti pa ọ́. Di kọmíṣánná tó bá hàn tán ní ètò pa ọ́.
Allah.
Àbá arógùn tó lé ní ẹmọ́ kú níbí ni. Parí ẹ̀.
والذين يؤتون ما آتوا وقلوبهم وجلة.
Bàbá ṣe ẹ̀rí. Ọlọ́run náà tí wọ́n tún wà lìjẹ́ náà, àwọn làwọn tí wọ́n ń ná tọ́lọ̀ ń fún wọn. Wa mimma razaqnahum yunfiqun.
ينفقون.
Àmì ò jẹ̀bi kábíyèsí ọlọ́mọjà sínú wọn o. Kí ló tẹ́ sàmí? Mo lẹ́yìn ó jẹ̀bi ọ̀sìn sàmí kọ́ mọ́ jẹ̀bi ń tiẹ̀.
آمين.
Ẹlẹ́wọ̀n ni ó jẹ̀bi. Kéèyàn ní nǹkan 100, my Lord, kó má lè fún yẹn lẹ́yọ̀ kan nínú 100, 99 kò sọ ọ́ dòlò sí. Àwọn èèyàn crazy ní Nàìjíríà, wọ́n ya wèrè. Ẹ á máa gbọ́ ó ní $25 billion. Ṣe rí i pé ó ti ya wèrè? Ẹ bàbá ní bastard money. Ẹ dákun, ẹ tó wá sèyìn o, tó lè lọ ọjà tí a ti ń tààyàn kó máa pààyàn jẹ. Màálù náà kí ó jẹ nàbí chicken, ṣé bẹ́ẹ̀ kọ́ ni ni? Èló ni ó wàá fún yẹn ń bẹ̀ tí ó mọ̀? Ẹkú kún bí kì í ṣe pé ẹ lówó lọ́wọ́. Ntẹ́ bá fi owó ṣe ní oróyìn yìí. Owó náà sì ń pòwe mọ́ iye ẹ̀ gbọ́dọ̀ ní. Wà á lé sàyùgìní à ń kà fílímù dáàyè kẹ.
وشر ما فيه من الخلائق
Owó ẹ
أن ليس يغني عنك في المضايق
níbi tó ti mọ̀ kò lálùbáríkà tí ó ṣe.
إلا إذا فر فرار العابق.
Àfi tó o bá tú owó lẹ̀. Kábíyèsí tí mo fẹ́ sọ, ẹ má jẹ́ ó dùn yín. Ọ̀rọ̀ yìí mo fẹ́ sọ, àmọ́ ẹ má jẹ́ ó dùn yín, mo fọlọ́ ń bẹ̀yìn àtàtó bí yín. A bá parí palace, bàbá níyà mo fẹ́ tún palace sí. Àwa ṣe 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 àparí ẹ. Bàbá wu ọ̀kan níjó ni. Àwọn ah ah. Imam, èmi tí mo ṣe ààfin mi ní ìwà nílé sílé Ọlọ́run. Ẹ lọ sí iye ọ̀dà tí ó kún látòkè délẹ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀la kí wọ́n máa kún lọ́la. La ilaha illallah. Gbàtọ́ èdè ìrọ̀lẹ́ ọ̀dà ti kúnnu mọ́sáàsì falàfà. Ẹ lọ́wọ́ bẹ̀rẹ̀ nísìn. Àwọn ń lo ike ọ̀dà 30 30 lójúmọ́. Wọn ò tí ì rí bíbá jásí dìsìn. Wọ́n sà ń kún lọ. Ṣèkí mọ́sálásí ọ̀fà ni àṣekànjà. Ike ńláńlá ní èsè ike tẹ́ fi ń tọ̀ kì í ṣe pé o. Ike ìmáàmù tí kírun wákàtí márùn-ún bẹ̀ náà ni. Àwa ń kún, àwa ń kún. Bàbá wa pè mí ní àná. Kábíyèsí ni ìmáàmù ń wá rọrùn sùn báyìí. Mo ní kí ló dé? Wọ́n ní mo ṣètò Ọlọ́run. Ẹ̀yin ò ṣètò Ọlọ́run, ẹ̀ ń sùn, oorun ìyàlẹ̀ ń sùn. Ẹ máa sùn, ìkànnì àásùn tá à ní jí mọ́. Bàbá nígbà táwa nísàlẹ̀ Fúlàní ṣé gbogbo àbí? Ṣàgbé Láńre ẹlẹ́fẹ́ kọ́lé kéwù, bàbá tí ń sọ̀rọ̀ ọjọ́ náà ni. Bàbá mọ́kàmọ́ ní sọ̀rọ̀ pé ẹjẹ́ ayọ̀ orí kìíní ká tó kú, ọmọ tí ń bọ̀ kan mọ́ sí pèlè a. Láńre wọn wà náà tó gbé owó kalẹ̀ ńjọ́ náà. Wọ́n ṣe gbọ́ owó tó lóko. Mo sọ bí lánàá bí sọ ni. Ìtàn làwọn ń pa lónìí o. Ṣé wọ́n tọ́ wúlò láyé lọ wúlò tó bá kú tán? Tí wọn ò dáhùn. Àmọ́ Láńre wá. Èmi náà mo ṣe wá síjọ́ yẹn. Bó o lọ wí.
ومن إذا ناجاه نجوى الوامق.
Dákun kọ̀dím.
قدم لنفسك خيرا.
Ibi tí ń jòkó nù. Dákun nígbà tó ń mí fọwọ́ ara rẹ tọrẹ. Tó o bá kú tán, ọmọ rẹ lè disappoint ẹ tí wọ́n ní nà síbi tọ́lọ́.
Allah.
Ná nǹkan rẹ, mọ́rùn pa ọmọ rẹ kọ́ mọ́ṣáláṣí, wọ́n lè máa fi ṣe orí burúkú. Náà kó rẹ̀ ọkọ tó lọ ná dáadáa. Ọmọ náà ò ní tiẹ̀, sówó bàbá rẹ ni wọ́n ná ni.
قدم.
Sásọ bàbá mi lèmi wọ̀ nísìnyí, mo ga ju dáàdi wa lọ. Olùyẹ báwo wọn máa sá fún lóde ni.
لنفسك خيرا.
Gbogbo yín tẹ́ jogún Ìjẹ̀ṣà tó láì tẹ́ jogún òdòdó múrí ṣe é lè wọ́ ọmọ nísìn nǹkan àbáyé sì kó kalẹ̀ nù kálukú ní tiẹ̀ àbí ò ní tiẹ̀ níbi tí a dúró yìí sí bàbá alálẹ̀ ló kọ́ àbí ilẹ̀ bàbá wọn ni ṣùgbọ́n níláárí ni ẹ̀ ṣe nǹkan wọn ẹ sá tọ́ ọmọ yín ọmọ kọ̀ọ̀kan ṣe tó bá dáa lọ́jọ́ alẹ́ tiẹ̀ náà ẹ mọ̀tò nípa ẹ fẹ́ lọ́mọ lẹ́ẹ̀ báyé jẹ́ ọmọ yín lè disappoint yín tí ò ní fowó yín ṣe tó dáa.
قدم لنفسك خيرا.
Kábíyèsí mo wá kọjá mọ́ṣáláṣí mo wá fúnra mi lọ wò lálẹ́ àná ara mi sì ń gbọ̀n pé mọ́ṣáláṣí bílù bá lóun ó kún ta ni ká máa dáwó ẹlòmíràn lóun ṣe mùsùlùmí mọ́ yóò ní ẹyọ ọkọ mi kú o.
قدم لنفسك خيرا.
Yóò sá lọ ni. Bàbá sẹ́ẹ̀sì gbàgbé nígbà tẹ́ ẹ joyè akọ̀tì akọ́ mọ́ṣáláṣí ntì olówó lè pọ̀ lọ́fà àwọn tó lẹ́mìí ṣe tó kọ́lọ̀ kójú ọmọ ẹbẹ dáadáa ni àwa kọ̀tì Ọlọ́run ní káwọn kọjá yìí wa nígbà tí kábíyèsí wa ń kọ́ ààfin yẹn àwa lọ bí kíni penthouse lókè yẹn bàbá ní imam kí ló dá mọ́ṣáláṣí dúró mo láàárọ̀ owó mọ́ ni sáà lè kọ́ ni mo ní tọ́lọ́run bá rán yín Ọlọ́run rán mi ẹ lọ sí etí ó parí ẹ wá àwa mẹ̀kúnnù labasi 68 million àtúngbọ̀n ká tó present yẹ kábíyèsí wa gbé ẹni pé tó ẹkú bó ṣe yé yín mọ́ ní phase 3 yẹn bàbá bá ní ọ̀dà imam jẹ́ apín sẹ́lá tòní mọ́ wàá pálásì mọ́ máa mójútó mọ́ṣáláṣí èmi mójútó ààfin bàtà parí ẹ̀ ó lé ní 180 million. Kábíyèsí ń tà sọ àràbọ̀ yẹn lọ́rùn bẹ́ẹ̀ bá ṣe ẹlòmíì lè ti rápá lásán yóò máa dùn yín nísìnyí pé mo sì lè ṣe ń jọ́nà èyí ṣe tí ń ṣe é kó tó di pé wọ́n ó gba àràdá mẹ́yìn olówó lọ́ọ́ tètè dára ẹni tí ó dára ń bọ̀.
قدم لنفسك خيرا.
Ibi tí mo lọ látàárọ̀ nùfà.
وأنت مالك مالك.
Bàbá mi ọlọ́fà àwọn tó tó ṣe ń jọ́nà tí wọn ò ṣe wọ́n ń regret ayé wọn lọ́wọ́ nísìn. Ọlọ́run náà tí ó wà lè jẹ́ náà àwọn làwọn tí wọ́n ń ná nǹkan tá a fún wọn tí bá ti kí ayẹ̀dẹ́lẹ̀ ká ṣàdúrà táàzì yàrá wa ṣe àmọ́ àgbọ̀dọ̀ mọ́ sí wá sí. Ǹjẹ́ ẹ ti ẹ̀rántí pọ́nà ló fún yín? Kábíyèsí ẹ tó sọ ọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ mo fẹ́ lè ní kẹ́ má sọ̀rọ̀ ẹ mọ́ àmọ́ n gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Níjọ́ náà bá wà lẹ́kọ̀ọ́ àjòkó ní lábẹ́ igi wájú mọ́ṣáláṣí bàbá ní wọ́n sì mọ́ lẹ́yìn máa náwó ẹni àwọ̀ ṣebí ntí ní rí kí n tó ní. Ẹ wo ọ̀rọ̀ ẹ wo hikma. Mo fẹ́ kẹ́yìn olówó máa hi ọ̀rọ̀ ń bẹ̀ o àti nípò rí ẹ tó jẹ kọmíṣánná ń bì ń jọ súná rẹ wọn ò sọ kọmíṣánná mọ́ wọ́n pè ló kọ sangiliti ni Ọlọ́run ló promote ẹ̀ débẹ̀. Èmi gan wọn ò fi mọ́mù sókọ̀ mi jọ́ tẹ́ bí mi yóò sì mú wú Muideen kádàrá ló sún mi dáàyè tí mo dé yìí apọ̀ tí wọn bí ń lé wa sẹ́mi ní ní mọ̀ wọn ara mi Muideen sì pọ̀ láyé jọ́nà kọ́nà tó lé mi ní kí n jẹ́ lè mọ́mù. Ẹ̀yin yẹn ńláńlá tẹ wà níbí àmìnà tẹ wà nípò òṣèlú tẹ dípò ńláńlá àwọn tẹ jọ pilẹ̀ ayé ẹlòmíì ò rówó ra kúkú dì sí i ẹ̀yìn kan wá ń dán ẹ̀ ń glítà lẹ́ ń ṣe yọ̀yọ̀yọ̀ yẹn ṣe ẹ̀ sì máa ń ṣe jọ lọ àkọọ́lẹ̀ ni ògbìn ẹ́. Orí tiẹ̀ náà sì pé Ọlọ́run náà tún ṣe pé níta bá fún wọn máa ń ná bí títí jòkó nù ọmọ àlìjẹ́nà ni wọn àní ẹ kó o gbé wá out of wàmí mọ̀ razaqnahum yunfiku sáàmù díẹ̀ ń bẹ̀ náà ni Ọlọ́run gan ní ọ̀nà tán ó ní látàbùsùn tẹ́kùlẹ̀ bàṣ Ọlọ́run gan ni ẹ má tẹ́lẹ̀ yẹn yẹn gbogbo ẹ̀rọ lọ́n kọ́ a ó ní ẹ̀ gbọ́dọ̀ dínkùkù ẹ̀ tún gbọ́dọ̀ yáwọ́ jù ọwọ́ àtúndì kan lè pè ọ́ ní ọlọ́rẹ̀ àdínì ọwọ́ apẹ̀rẹ̀ ọdún tó ní mi ọwọ́ apíntánjọ́ ọdún bẹ́ẹ̀ báyìí jẹ́ pàmọ́jọ́ kejì ọmọ àlè ni Ọlọ́run tó ṣe pèlè ọ fìdí ẹ pamọ́ tẹ̀jẹ̀ jọ́ kẹta jọ́ kẹrin kẹtẹ̀ sẹ́nu yòròyòrò díẹ̀ èwo ni kò sí tí ń lè bùn yẹn ọ tó bá ń tọ́ bá lè bùn yẹn mọ́ bùn ń tọ́ bùn yẹn tọ́tọ̀ lọ lù yẹn lé npín náwó tẹ́lẹ̀ náà ọ gbaládàmọ́nù.
وقلوبهم وجلة أنهم إلى ربهم راجعون.
Kábíyèsí Ọlọ́run náà tún ṣe pé ẹ̀mí wọn máa gbọ̀n pé àmọ́ padà sọ́dọ̀ Ọlọ́run níjọ́ kan ẹ̀sìn pọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ẹ já ronú pa padà ilẹ̀ ń sùn ilẹ̀ ń mọ́ ọlọ́jọ́ ń kájọ ẹ̀dá sùn lọ ọlọ́jọ́ ń
Kájọ ẹ̀dá sùn lọ.
kú sẹ́ni kú kà kò kú ní fuala.
Bẹ́ẹ̀ni.
Kò ní fuala kódà kò ní jẹ́ àdìrú yóò kàn bẹ́ẹ̀lú àlójijì ni parí ẹ̀.
أولئك يسارعون في الخيرات.
Continue wá sí àná tí ń bá bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run náà tí wọ́n bá ti ronú ta kà sókè yusari'una fil khairati àánú ọmọ sáré ṣe dáadáa bí ẹni pé wọ́n kú lọ́la wọ́n sáré ṣe dáadáa lónìí ọ̀làlédè kan ọmọ sí mọ́ ọ̀làlédè kan ọmọ wà nípò mọ́ gbogbo ẹni tí ẹ ti ràn án lọ́wọ́ síbẹ̀ yìí náà ní dákọ̀ lánàá yìí ní dákọ̀ nígbà tá à ń da àwọn lè mọ́mù tá à ń fi tinà wàhálà ọ̀fà ẹ̀yin tá a wá ké bá ẹ̀yin tí ẹ gbọ́ tí ẹ bá dá sí i láàfin yìn lónìí bẹ́ẹ̀ bá ṣe ń jọ́ náà bí wọ́n sì ní ẹ̀rọ ọkùn náà ní kí làwọn yìn lára yín.
وهم لا سابقون.
Ọlọ́run náà tá a wí àwọn ni ẹ máa gbà wájú nu dáadáa ṣíṣe. Bàbá wa Láńrè ọlọ́pàá gbà wájú nínú kíni nínú dáadáa ṣíṣe orúkọ rẹ̀ náà wá gbà wájú. Ẹ sáré jẹ̀mọ́ kólúkálùkù sáré ẹ sáré ẹ sáré mọ́ṣáláṣí Ọ̀fà kábíyèsí jọ́ tẹ̀ ń kọ́ ẹ mọ̀ pé bí ó ṣe rí ni. Kí ló dé tó lówó ò lè ṣe dáadáa? Nǹkan méjì náà ló lówó èfi ṣe dáadáa àtẹ̀yìn nípò tó dórí àwa yìí náà. Túlù amal bàbá mọ́kàmá tẹ̀yìn bá dépò ọ̀la tẹ̀ èròǹgbà rẹ tó wá gùn yóò máa ronú pé tí n bá fún lágbájá yóò tán, tí n bá fún yóò tán, bí yóò bá tán yóò tán, bọ́ọ̀ fún yàn yóò tán, ṣùgbọ́n tó bá tán tó bá fún yàn tó bá tiẹ̀ wá tán iyì pọ̀ ti fún rí kò ní kù lára rẹ̀.
Allahu Akbar.
وسارعوا إلى مغفرة من ربكم.
Jẹ̀mọ́ ẹ̀rí kìlẹ̀ lẹ́ẹ̀kejì.
Naam.
Ẹ̀ dá mi lóhùn dáadáa ni.
Akramakumullah.
Àtàkìrù ìmọ̀ fojú kéré yàn pé tá a bá ti sàánú àwọn yìí wọ́n ó tó à. Èyí wọn á pọ̀ wọ́n ó pera wọn ní nǹkan. Kí là á gbọ́kọ̀ fún sí jẹ́ ó máa wọ tèmi kí n máa fi sakọ fún bọ́ọ̀ fún Ọlọ́run lè gbà lójú ìgbẹ́ yóò tún gbẹ ẹsẹ̀ rẹ papọ̀. Kí là á wà sẹ́ funfun tó bá ti rí sẹ́kù ní wálé wa wá tọrọ owó mọ̀ ẹ ti ẹ̀rọ náà tó wà lábẹ́ tiwọn náà wọ́n ní ẹ lọ pín sẹ́ni wọn ò dákọ̀ èèyàn ẹ fọlúkálùkù kan nísinmi èwo ni tó dì mọ́wọ́ ọjọ́ rẹ fi wá lọ ní yàrá rẹ ọjọ́ tiẹ̀ náà lọ níwájú Ọlọ́run.
وسارعوا إلى مغفرة من ربكم.
Ẹ̀kejì ni tí wọ́n fi ṣe dáadáa o pé tá a bá tiẹ̀ ràn wọ́n lọ́wọ́ ẹ́ bàbá ìní máa sọ̀rọ̀ yín púpọ̀ mọ́ torí bí tí mo súnmọ́ yín dé àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ máa sọ tí mo wú mi lórí ẹnìkan ẹ wáṣẹ́ fún ó wá ní kí n bá ń kí ní ìjẹta wá ní kábíyèsí lágbájá ní ẹ tó ti wáṣẹ́ fún bàbá ní àà mo fẹ́ kí ogun ó wà lókè ni mo tẹ̀ tí wàá fi ẹ́ sáàyè ńláńlá tán mo wá sinmi báyìí òkèèrè tí mo bá najú ìmáàmù sọ máa jòkó tì mí lálálẹ́ kálukú wa ń wá òun ló bá mi wáṣẹ́ bọ́ọ̀ bá yàn wáṣẹ́ ṣọ́ọ̀ṣì sẹ́ méjì pọ̀ ni kí n má bá yàn wáṣẹ́ ní sílẹ̀yìn lè má mú ṣètò máa kọ̀wé lọ́fíìsì ni tó ló ń wórí búká ni èmi ò wá wa kú wa káàkiri èyí ti dà.
Akramakumullah.
Bàbá èyàn dépò MD èyàn dépò dàrẹ́tọ̀ àwa ni kò máa fún àwọn kan níṣẹ́ gateman ọ̀tún wá fún un ṣé ìran rẹ̀ ó dùn lẹ́nu géètì ni sọ bẹ́ẹ̀ lọ́hùn ìwé tó fi pamọ́ nǹkan ti pa ọmọ rẹ ní òlò ẹ tó bá gbóná kan bomi wọn ṣèbá àwọn lẹ́sà pípù ní ẹnikẹ́ fún ní nǹkan ọmọ rẹ ò lè ṣe irúṣẹ́ ńlá yìí ọ̀tún wá fi jíṣẹ́ ó dà fi pamọ́ ọmọ rẹ ń bọ̀ àmú.
وسارعوا إلى مغفرة من ربكم.
Alájì Láre gbogbo èèyàn ló ṣe dáadáa sí. Àwọn òtún kọ̀kọ̀ o mo sọ lánàá pé wọn ò dáa tán o èmi náà ò dáa tán bí mo ṣe wà yìí kò sẹ́ni ó dáa tán ìwọ tó sọ̀rọ̀ gan ò dáa tán ọ̀làpá yèrè ò tí ì dá lẹ́nu rẹ fi gbọ̀rọ̀ bọ́ọ̀ ṣe tòsí náà ń tọ́ ń bàjẹ́ ní kọ̀rọ̀ kò kéré kápẹ́ lówó kun ni Ọlọ́run ni ò dá kankan kó ní la bí ẹṣin àtàpà ní bá tààyàn Pẹ̀lú inú rẹ tó burú pẹ̀lú òṣìṣẹ́ ń tán náà tó bá dáa fún ọpẹ́rẹ́ ni ọ̀rọ̀ yìí implement yẹ òsì ló arrest yẹ ọ̀yàwòrán orí búsẹ̀mì òsì òjì orí fọ̀jáde bọ́ọ̀ fọ̀jáde ẹ̀wọ̀n lọ kù sí.
وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
Ẹ mọ̀lá lè bùn àtọ̀gà sínú tiẹ̀ náà dáa. Inú rẹ tí ò dáa ni òjò sọ dáadáa jáde. Àwọn olówó náà ṣe dáadáa ṣe wá sọ ni àárín ń pa ni ọ̀fẹ́ kú sórí ọ̀rí ń pa.
Ọ̀sìn kú ń bẹ̀.
Ọ̀sìn kú ń bẹ̀ ọ̀sìn lọ́ọ̀rí ń pa lọ́lé bàbá rẹ tọ̀ bá rí ń pa.
Àbí.
Àbí ọ̀rẹ́ kó yín lọ Mọ́kà. Ó ní Mọ́kà tí wọ́n kó alọ tá àrówó rẹ rù níwọ̀n tó lówó ọkọ̀ ọ̀fà lọ.
Wọ́n sì pè lálàájì ọ̀dà.
Wọ́n sì pè lálàájì ọ̀dà ọ̀tún kan yín Mọ́kà sọ́wọ́ bàbá rẹ lọ́ọ́ lọ́yìn o.
Ọ̀sìn rí ń pa.
Ọ̀sìn rí ń pa.
Ọdọọdún
Ọdọọdún ọ̀ ń fẹ́ràn wọlé èmi náà wọlé ẹ̀wọ̀n lọ́wọ́ tó mọ̀ iléyàwó lọ wọ̀ lẹ́ran tí wọ́n bùn ọ́ ọ̀ wá sọ ẹni tó fún ọ dòní asáde pé bọ́n ṣe ń dín ẹran jọ ọdún lọ ń bọ̀ bíbọ̀ lọ ń sun sunsun ló wọ níkàbí ẹni tí wọ́n pa lọ́la ló dúró ti ẹran ẹgẹ ẹgẹ dáadáa ṣé wọ́n lọ rà á tí ẹ̀ dákọ ẹni tó fún ọ náà kárì.
وجنة أرضها السماوات والأرض.
Òun sọ̀rọ̀ lówó òun kásẹ̀ òkè sọ́rí pẹ́ẹ́nu tiẹ̀ náà ti wọ òun nísìn.
أعدت للمتقين.
ọ̀rọ̀ pọ̀ lè sọ̀rọ̀ mọ́.
Nínú àwẹ̀ mílíkì kan ìjọ kan.
Nínú àwẹ̀ mílíkì kan ọjọ́ kan ìwọ kọ́ ọ̀rá ni níbi tó tòsí dé mílíkì kan ọjọ́ mẹ́ta lọ́ọ́ fi mú tó bá da díẹ̀ yóò fi pépà lẹ́lẹ́nu yóò tún ṣe bẹ́ẹ̀ ọjọ́ kejì mílíkì kan ìsínú kan èyí tí a bùn ọ̀nù á tó dáa fún ló bùn ọ́ ìwọ ń jẹ túwó ráìsì ó ní ẹ̀rọ kókì ráìsì tó ń rà ṣèbẹ́ nìkan ló bùn ọ́ tó bá ra ọ tó bẹ́ẹ̀.
وسارعوا إلى مغفرة من ربكم وجنة أرضها السماوات والأرض.
Wákìlì mùsùlùmí fún gbogbo Ọ̀fà wọn làwọn lè ń bá wí wọn lọ́fà ni máa fọ́ ẹni tí wọ́n ráìsì lọ́dọọdún.
للمتقين.
Kábíyèsí máa pè á ní mọ́ sọ ọmọ ráìsì tó jẹ́ titúwó nìkan wọ́n ti ń ṣe gbé méjì àròjò ọ̀rẹ́ rẹ lọ wọn náà gbé méjì bàbá wọn máa pè á káwá gbé oúnjẹ ni wọ́n máa fi fóònù léèyàn ká àkànṣe tó lẹ́nu náà tiẹ̀ tó ń ṣe hóíhóí sọ́ọ̀jì àpò kan tán lójúmọ́ ni bí ẹ ṣe pèlè ọ̀lẹ́ jẹ́ tán.
Ní bàjẹ́ sàgbàlá.
Ló bàjẹ́ sàgbàlá rẹ̀ tó rí pín mọ́ ẹ̀ tá lọ́ọ́ fún ni tí ó jẹ́ tí ó pa ẹ̀ ní sin nǹkan lójú ọjọ́ sáànù fìlẹ̀ wákìtì ká sí oore lójú ẹsẹ̀ lè yóò fi wà ní jẹ́ náà.
Allah.
Ẹ fún yẹn ní nǹkan àwẹ̀ ẹ wá di 26 ẹ ti kú náà ẹ wulẹ̀ mú nǹkan yín lọ́wọ́ Ọlọ́run tí ò pa tó di 27 kò ní pa di 30.
Ó ti rù kéegun. Akramakumullah.
Àti balance.
Bẹ́ẹ̀ni.
Aṣọ olówó tí a níkà tálíkà tí ò wá sọ oore jáde ńkọ́ ìkà ló náà. Bí ó ti mọ lónìí nù.
Akramakumullah.
A wàá ṣàdúrà nísìn.
A ṣàdúrà nísìn.
Kábíyèsí mẹ́tọ́ọ̀dù àná la tún lò lónìí.
Látún lò lónìí.
Lánàá.
Lánàá.
Èmi ò ní sọ tó ṣẹlẹ̀ tó bá yá èèyàn máa sọ ẹ ti sọ àkínà ló ṣẹlẹ̀. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́ ee ee ó dáa náà kábíyèsí ee gbàtà ṣàdúrà lánàá kábíyèsí.
Jẹ́ níṣẹ́ yín wípé owó táwọn bá pa káwọn má gbà ká fi ra oúnjẹ fáláìní oúnjẹ náà lára yìí. Ọ̀rá 62 bags mẹ́rin mẹ́rin nísì máa wà nú ẹ̀ ó jẹ́ 248 pieces ní ntọ́wà ń bẹ tí bàbá wa ìmáàmù wa àgbà ní Ọ̀fà tí wọ́n ní ká pín.
Lóko bàbá wa Lánrè.
Lánrè a ní owó tá a bá pa my lord gbogbo òde náà kọ́ lòdì owó òde tá a máa ma fi sin lọ́n bẹ̀.
Bẹ́ẹ̀ni olóore wa ní.
Olóore wa ni wàá sì fẹ́ sanjọ́ àwa ní kí wọ́n èmi ti wà pé ẹ̀ tí ẹ̀ tí ì pin kò ní ìdíkẹ́ ní kí n rí i Ọlọ́run ti rí i.
Wọ́n ní ọ̀jẹ̀ yẹn nìkan kan nù wa.
Lóòjì yẹn nìkan kan náà ọmọ mi látọ̀fà lóòjì yẹn dókítọ̀.
Lánàá bẹ́ẹ̀ni.
Pé àwọn nìkan wà ní àárín yín.
Dr. Musa.
Ẹ gbọ́ Dr. Musa my lord irú ẹ̀ látún ṣe lónìí.
Láṣẹ lónìí.